Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. A kú ọ̀sẹ̀ tuntun o. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, àwọn EFCC, àwọn ló ní k'Àtìkù fòkó níṣu báyìí. Èmi wá ní ìbéèrè tí mo fẹ́ bí EFCC ká tó jọ gbọ́. Ibi tẹ́ bá ti mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ṣé ní gbogbo ìta bá ká lásìkò tá a wà yìí, òun kọ́ ló kàn án. Èyí tó yẹ kókó bó wá bọ̀, ẹjọ́ bọ̀ ọ́. Ẹ wò, àtìgbà tí Ọbásanjọ́ ni the first person tó kọ́kọ́ bọ́ síta, tí bàbá Ọbásanjọ́ sọ wípé Àtíkù kówó jẹ, Àtíkù fowó ṣèkọ́ mèremèremère, ó kówó fẹ́ bí ó kó fara, Àtíkù kówó fàánà, ó kówó fáwọn family ẹ̀. EFCC ṣe bíi pé wọ́n gbọ́. Ṣùgbọ́n nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbá game game tẹ́ máa fi mọ̀ wípé 2027 election no go area ni, wọ́n l'Àtíkù gbowó fún àna ẹ̀. Àwọn EFCC bá dìde ogun, ó bá di bóòlù ìyá mi láàrin àna Àtíkù àti EFCC. Ẹjọ́ sọ̀rọ̀ nìyẹn. Ìbéèrè kejì tẹ́bi tí wọ́n fẹ́ kẹ́ bá mi bí àwọn EFCC, èmi ò sọ èyí tọ́rọ̀ wọn ò bá tì sùn ní Nàìjíríà o, ṣùgbọ́n èyí tẹ́ láròjinlẹ̀ tẹ́ wo bí àwọn EFCC ṣe ń play game wọn, ó yẹ kọ́rọ̀ wọn ti sún yín Nàìjíríà. Torí àtijọ́ tí EFCC ti sọ pé àwọn mú lágbájá, àwọn mú tàmẹ̀dò, àwọn mú làkàṣègbè, àwọn mú this, àwọn mú that, àti gbọ́ wípé owó tó ń gbà lọ́wọ́ wọn, invest tó fi ṣe sí Nàìjíríà ni. Àti gbọ́ pé property àwọn tí wọ́n kówó jẹ, tí àwọn EFCC gbẹ́sẹ̀ lé, tí wọ́n gbà, iye tó tà rèé o, iye tó worth nìyí o, owó tó rí lórí ẹ̀ nìyí o, nǹkan tó fi ṣe sí Nàìjíríà ni. Débi tá a máa sọ wípé àwọn EFCC náà contribute sí wàhálà Nàìjíríà láti lè sọ òkè ìṣòro yẹn di pẹ̀tẹ́lẹ̀. Kò sí wípé òkè o, owó tó tún fẹ́ gbà lọ́wọ́ àna Àtíkù yìí o, nǹkan báyìí ló máa fi ṣe tó bá gbà o, etí la máa fi gbọ́ o. Ṣe rí pé wèrè làwọn people yìí, olórí burúkú ni wọ́n. And àwọn kan wà, wọ́n máa praise EFCC, wọ́n máa ní tiwọn làwọn fẹ́ gbọ́, wọ́n ń ṣe gúdúgúdú méjì yẹ̀yà mẹ́fà, wọ́n ń tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀. Ìbàjẹ́ mélòó ni EFCC tọwọ́ ìbọlẹ̀ Nàìjíríà? Àtijọ́ tó ti mú gbogbo àwọn èèyàn, ẹni kí EFCC bọ́ síta kó wá fún wa ní account owó tí EFCC gbà ní ọdún àti nǹkan tó fi ṣe. Àwa ta lọ́pọlọ jẹ́ adébẹ̀. Àwọn kan wà níta bẹ̀ yẹn, ọpọlọ wọn ń ṣiṣẹ́ bí aago ni, wọn ò débẹ̀ o, wọn ò débẹ̀ o. Àwọn ìkà abaniláyé jẹ́, àwọn ológun lu Nàìjíríà. Ìlú ta wà yìí tí mo wà, tax tíjọba ń gbà lọ́wọ́ wa, wọ́n fi ń ṣàánú mẹ̀kúnnù. Tax tíjọba ń gbà ní Nàìjíríà, kí ló fi ń ṣe? Ẹ bá mi kọ sí comment section. Ọ̀rọ̀ tí ò fàjà ni, because ẹ̀yin kan jókòó sí ìjà Aláàfin òdádé, òun lè jà. Ẹ bá mi bí Nigeria government wípé tax tí wọ́n gbà, kí ló fi ṣe sí Nàìjíríà? Kàkà bẹ́ẹ̀, Nàìjíríà jẹ gbèsè sí ni. Ẹ bá mi bí EFCC wípé gbogbo ilé tí wọ́n ti gbà for past 10 years, ṣe pé mo kékeré mo ṣàánú wọn, mi ò question wọn jù. Ilé tó ti gbà for past 10 years àtowó tó ti gbà, kọ́ wá ṣ' account ẹ̀ fún wa as a citizen of Nigeria. Afẹ́mọ̀ kan tó lọ Nàìjíríà. Àánú Yorùbá ṣe mí. Mo dẹ̀ jókòó báyìí, mo dẹ̀ ru ọ̀rọ̀ Yorùbá pé àwa ṣáàrè Ọlọ́run, àwa ṣáàrè Olúwa. Mo bá kórè bẹnu. Èyí tó yẹ kí gbogbo wa ká dìde, ká join out together, ká gbájúmọ́ energy táwọn ọmọ Yorùbá ń lò lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ Àti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ ká kó gbogbo energy yẹn jọ, ká wá put more effort, ká sọ di times two, ká fi jà kí ìran Yorùbá bọ́ lóko ẹrú? Mo receive àwọn voice message kan látọ̀dọ̀ àwọn tó pera wọn ní Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́. Àwọn voice mail yẹn ó lé sí i because ó pọ̀. Wọ́n dẹ̀ ní ọba Òwò Adé, wọ́n ní the voice message wà lọ́wọ́ mi o. Ó dẹ̀ ti circulate kiri ní àwọn group, so ẹ̀ lè ní Lady K parọ́. Wọ́n ní ọba Òwò Adé sọ wípé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó lọ ń ṣe Yorùbá Nation kan stop, pé wọ́n dìídì pè àwọn ni láti palace, pé kábíyèsí báwọn sọ. Voice message ẹ̀ wà bíbá bí ìbá tí wàá fi ṣe live program ká wá analyze ẹ̀, ṣùgbọ́n torí pé mi ò ní solid internet ní ṣọ́ọ̀bù mi, ó possible kan wá bá mi ṣe internet lọ́sẹ̀ yìí. Tí bá ní kí manage internet tí mo lò yẹn, program yẹn máa cut. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ bá mọ àwọn tó ní voice message yẹn, gbogbo èèyàn kan nínú wọn tó dárúkọ ẹ̀, tó dẹ̀ ti jèrè Yorùbá rí, tó ti jèrè àpapọ̀ ọmọ Yorùbá tí kì í ṣe èrè Ọ̀yọ́ nìkan ló jẹ. Èmi Lady K sọ bẹ́ẹ̀. Tẹ́ni yẹn bá wo program mi, á ti mọ̀ pé òun mo bá wí. Mo fẹ́ kí gbogbo yín tẹ́ ṣe voice message yẹn, kí gbogbo yín lọ jókòó kẹ́rù àròjinlẹ̀. Ṣé bí ayé Aláàfin ṣe rí láyé gbogbo ẹ̀yin tẹ́ ṣe voice message yẹn ṣe rí? Kí ló ṣe Yorùbá? Kí ló dé tó yẹ pójú tá fi yẹ ká fi ríran ló yẹ la máa fi tẹ̀lé? Ayé Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọmọ Aláàfin kọ́ lọ bá wa lọ́ra ẹ̀mí gbogbo wọn. Ayé wọn mú yes, yes, yes. Ẹ wá ní wọ́n pè yín láti palace wípé o ẹni tó jẹ́ Yorùbá Nation kẹ́yìn lọ drop ẹ̀ nítorí ẹ̀ o, ẹ̀yin ò tẹ̀lé olóyè Sunday Igboho mọ́. Ṣé Igboho lẹ tẹ̀lé ni? Ṣáyé Igboho kòrò ni? Ṣáyé Igboho òun yes yes ni? Ìbéèrè ni o. Ẹ má bínú tí ìbéèrè mi bá pọ̀ jù, mí ìjà o. Tó mo tẹ̀ ṣe wáyé, ìjà ò ṣe mí. Aṣọ ìjà mi mo ti fi jóná láti 2023 tí mo ti dé Canada. Ṣé bí ayé Aláàfin ṣe rí láyé títí yé ṣe rí? Ayé Aláàfin mú yes, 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 ó ta sọ́sọ́. Igi tó bá dá léni, ẹyẹ Aláàfin máa fò pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kódà tí bá gbọ́ p'Aláàfin wọ Canada léni yìí, lọ kí bàbá mi. Ìyẹn tún kọ́. Tí bá gbọ́ pé ó ṣẹlẹ̀ ní Nàìjíríà, Aláàfin gbé luggage wọn, àbí kí bàbá bá tiẹ̀ mú nǹkan kan, wọ́n lè rí òwò ní Canada. Kí bàbá má mú ₦1 kúrò Nàìjíríà, ibi ò lè pa wọ́n Canada. Ẹ̀yin tẹ́ wá wà Nàìjíríà tó ní kẹ́ bọ́ lóko ẹrú, ẹ kóra yín jọ, ẹ lálàáfin sọ wípé kẹ́ fi Yorùbá Nation lẹ́ torí ẹ̀ ṣe Yorùbá Nation mọ́. Àánú yín ṣe mí. Wọ́n kó owó Nàìjíríà, wọ́n fi ṣararigi. Àtíkù kó owó fún àna ọkọ ọmọ ẹ̀, òbítíbitì owó. Òun làwọn EFCC wá kiri báyìí sí. Òun ló di gbàsgbòs láàrin EFCC àti Àtíkù. Ẹ wá bá mi bi EFCC léèrè. Ìyí tó máa ń dùn èmi when it comes to this, all this EFCC issue nìyẹn. Etí la máa fi gbọ́ o, àní fojú rí o, àní mọbi tó wọlé sí. Ẹ bá mi bi EFCC léèrè pé tó bá gba owó náà, kí ló fẹ́ fi ṣe sí Nàìjíríà? Ọmọ Yorùbá ló lórí wọn nísìn. Ẹ bá mi bí bàbá tó wà ń bẹ̀ léèrè, ọmọ Yorùbá ni wọ́n, Yorùbá ni mò ń sọ wípé ọmọ Yorùbá challenge wọn wípé owó tó gbà gbàgbàgbàgbà, owó tó gbà 2023, mi ò lè gbàgbé. Àwọn EFCC akọ̀ gbọ́ billion, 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 billion ní kò ló ń kà. Bọ́ ṣe gbowó ló gbalé gbogbo 4 trillion tó gbà lọ́wọ́ Emefiele, kí EFCC wá fún wa l'account ibi tó wó yẹn wọlé sí. Ọmọ Yorùbá, ẹ wake up. Ìjà tẹ́ ìjà yóò lè pè wá. Ṣẹlẹ̀ àwọn tèmi lè fèsì lórí ọ̀rọ̀ yìí, àwọn tó bá jáde fún Gbòho, tó bá bú Gbòho, àwọn ni máa bọ́ta tí máa gbà sí fún. Ṣùgbọ́n pé kí wọ́n bá yé bú Aláàfin àbí bú ọ̀wọ́ ẹ̀ Ọọ̀ni of Ifẹ̀, oh, ẹ ti bú fake. Èmi ò ní kankan bú àwọn bàbá méjèèjì, ṣùgbọ́n àwọn tó bá bú Gbòho ni máa jáde fún. Orí ẹ ò pé. Ẹnẹ́jì tó fẹ́ fi bá Gbòho jà, fi fèsì Fúlàní. Ìgbòho ní passport tó gbáski, Aláàfin ní passport tó gbáski, Ọọ̀ni of Ifẹ̀ ní passport tó gbáski. Ìwọ láyé ò ta sọ́sọ́ ní òmù yes, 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 tó ra kúrò ní Nàìjíríà, tó wà nínú pàlàpàlà. Wá bó ṣe máa kúrò nínú pàlàpàlà, wá bí wọn ò ṣe ní jẹ́ máyé mọ́ nílùú Nàìjíríà.
Ìgbòho ti wáyé wá, Aláàfin ti wáyé wá, Ọọ̀ni of Ifẹ̀ ti ráyé wá. Ìwọ ni kò wá bó ṣe máa bọ́ lóko ẹrú kọ́yé lù ẹ́ mọ́ gbà. Ó dà pé ẹ ti gbàgbé pé gọ́ọ̀mẹ̀ntì sanwó fáláàfin, àbí wọ́n fún bàbá salary? Ẹ ti gbàgbé p'Aláàfin Ọ̀yọ́ ó gba salary lọ́wọ́ federal government. Ẹ ti gbàgbé p'Ọ̀ọ̀nìrìṣà ó gba salary lọ́wọ́ federal government. Ibẹ̀ ni ẹ jòkó sí, kọ́ máa fáyé yé, kọ́ máa fi sọ salary fáwọn bàbá tẹ fẹ́ kú torí títí wọn, tó yẹ pé tó bá gba salary tọwọ́ ní rántí kankan nínú yín. Mo bá wa play voice mail yẹn, máa play voice note gbogbo yín báyìí. Bẹ́ẹ̀ ṣe dárúkọ ara yín jọ síbẹ̀ wípé Aláàfin pè yín pé kẹ́ bá ṣe Yorùbá Nation mọ́, tẹ kóra yín jọ sábẹ́ igi. Mi ò fẹ́ ṣẹ́yọ̀, mi ò fẹ́ búyọ̀, àkọ́jọ bára wa sọ̀rọ̀ ìṣítí ni. Àwọn ayé agbórúkọ yín wọ́n bá ìwọ̀n bẹ́ẹ̀ ṣe dárúkọ ara yín. Ẹ̀yin tó yẹ kẹ́ wọ́n bẹ́ẹ̀ ṣe máa bọ́, ẹ mọ̀ wípé owó tí ìjọba Nàìjíríà ń sọ fáwọn lọ́balọ́ba yẹn, owó ìyá ayé yín ni wọ́n sọ fáwọn lọ́balọ́ba yẹn. Ẹ mọ̀, ẹ tí rẹ dígá yín sí owó ìyà tó jẹ yín ìlú Nàìjíríà, òun ló fi sọ salary fáwọn ọba yín lóṣooṣù. Ẹ continue, ẹ mọ̀ jìjà wèrè káwọn ọba yín máa gbowó. Kí àwọn ọba yín kọ́ máa gbowó oṣù lọ, owó fàájì, kíyà máa jẹ yín nílùú Nàìjíríà, kí Fúlàní máa pa yín, iye tó bá lè pa kọ́ máa gé wọn lórí lọ. Ṣẹlẹ́ẹ̀ní gbọ́ ni àní gbogbo wa la máa gbọ́ sẹ̀, èmi sì mo ti gbọ́. Ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ̀ tí gbọ́, tẹ́ ẹ̀ jàjà kiri ẹ̀, ẹ̀ gbọ́ dáadáa. Nígbà táláàfin Ọ̀yọ́ mú Sunday Igboho wọlé, were you there? Mélòó nu yín ló wà ńbẹ̀? Ṣé wọ́n ti yín mẹ́nu géètì? Ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ Ọ̀yọ́ Mèsì, ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ Ọ̀yọ́ Mèsì, òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ṣé wọn ò tí yín mẹ́nu géètì? Ṣẹ́gbọ́n tó lọ́yọ̀ ẹ̀ Aláàfin bá Sunday Igboho sọ nínú ilé nígbà tó yàn fífẹ́ mú Sunday Igboho wọlé agbára? Were you people there? Kí ló ṣàwọn ọmọ Yorùbá? Ó yẹ ká máa ti bí ìṣáná kíyèsí oògùn àwọn nǹkan kéékèèké, ká máa fi jòkó, ká máa fi ro 2 plus 2 papọ̀, ká máa fi mọ ta fẹ́ ṣe pé tó bá dọ̀la tán, Ìgbòho àti Aláàfin wa pera wọn lórí aago bàbá sọ́mọdé. Tí Ìgbòho bá tún máa wá shock ayé gbogbo yín, Ìgbòho bá wa lọ sọ́dọ̀ bàbá ẹ̀ lẹ́yìn, kò ní mú yín dání o. Ìgbòho bá fẹ́ mú yín kẹ́kọ̀ọ́ ṣe kí ni kẹ́kọ̀ọ́ pọ̀ bíbá. Àbígbà tálàfin àti Ìgbòho sọ̀rọ̀ lórí aago, mélòó ni wa ló wà bẹ́ẹ̀? Yóò bẹ́ẹ̀ wake up, ẹ wake up. Ẹ máa dára yín ríboríbo. Àwọn wèrè ó lé Nàìjíríà gọọmẹ̀ntì náà máa ṣe títí wọn. EFCC ní kàtìkù kó fò kó níṣó, wọ́n á tún lò yìí pẹ̀lú game tẹ́ ẹ play lọ́wọ́lọ́wọ́ fúnra yìí, wọ́n á fi yín gbá game 2027. Ṣé ọmọ Yorùbá ti gbàgbé ni wípé àwa ni wọ́n fi gbá game 2023 tó fi gbé ìjọba lé Tinubu lọ́wọ́? Tí ò bá ń ṣe àwọn tá pariwo Yorùbá Nation, táwọn pé ibi tó máa já sí nìyẹn. Ṣe làwa ṣe ní ìṣe pé ká bọ́ lóko ẹrú? Àmọ́ pariwo wáyé gan ló máa jẹ́ kó fi Tinubu síbẹ̀, torí Tinubu ló wà láti sọ fún wọn pé tẹ́ ẹ̀ bá jẹ́ kí n débẹ̀, àwọn tó pe Yorùbá Nation yìí, wọ́n nídìí backup mi tó lágbára, má dẹ̀ lọ fún wọn backup. Òun ló ṣe gbé fún Tinubu. Níṣẹ́ tún ti wá bẹ̀rẹ̀ ìjà, èmi jọ ẹ, wo òjò ẹ, ìwọ bú lágbájá, wo bú lágbájá, kíní kan lórí sun, kíní kan lórí fẹ̀, kíní kan ní kíní kan. Àwọn EFCC náà wá gbé propaganda. Bí EFCC ò gbé propaganda wèrè orí burúkú wọn jáde, àwọn gómìnà gbé títí di wùdìrì jáde, ọlọ́pàá gbé títí amoko mẹ́kọ̀ọ́ jáde, DSS á gbé ti dìdìrì játọ́, wọ́n á gbé jáde. Àwa bẹ̀rẹ̀ sí ní gbà ìyẹn la máa rán kiri. Èyí tó yẹ kókò bọ̀ wá bọ̀ kò níbò. Ìjọ wo la fẹ́ ṣe lè dá ọmọ Yorùbá Nation? Ọmọ Yorùbá Nation, ṣẹ́yìn fídíò EFCC tí mo gbé wá yìí, mo kàn mọ́mọ́ gbé wá láti wá fi ṣí wa létí ni. Yes, láti wá fi ṣí wa létí, láti wá fi create awareness ni. Ẹ jẹ́ jáwọ́ ní irú àpò tí ó yọ̀ ká gbómi lákaná. Ẹ jẹ́ bá mi ṣí ètò yẹn ní dáwọ̀. Èyí tẹ́ bá gbọ́dọ̀ bí mú yes, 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 ẹ bá mi ṣí ẹ̀. Ṣẹ́rí awareness Yorùbá Nation ní kòríta dé yìí ló yẹ ká jòkó, ká máa wo bá ṣe máa ṣe pẹ̀lú gbogbo awuyewuye tá ti gbọ́, pẹ̀lú gbogbo fìrífìrí tá ti rí. Ṣé mo pọ̀ ọ̀gá ọlọ́pàá náà ti bọ́ tá ń ṣe oníkẹ́ lọ dira ogun? Ah, ó àánú Yorùbá ṣe mí. DSS, ọ̀gá DSS bọ́ta kò tí pé 3 months. Ọ̀gá DSS ní kẹ́ lọ dira o. Kí ni wọ́n rí tó fi ní kẹ́ lọ dira? Àwọn tàdó ò ṣe sọ fún yín pé kẹ́ lọ dira, nítorí pé kí ni? Ojoojúmọ́ lógun yẹn ṣe kí ni lórí increase sí. Gbogbo nǹkan tẹ́ fi ọwọ́ yẹpẹrẹ mú ní 2021, 2022, 2023, Ẹ bá expect pé owó tẹ fi mú wọ 2023 lẹ́ máa fi mú ní 2027, ó máa bá bad ẹ̀sìn gan. Ẹ dẹ̀ tí rí sample, ẹ̀ tí rí fìrìfìrì ẹ̀ sílẹ̀. Kí ló dé tẹ̀ wá sùn? Kẹ yára yín ní brain, kẹ ro àròjinlẹ̀, kẹ wake up. Ọmọ Yorùbá tàtà, kí ló dé tá a sùn ká jí, ká jí báyìí, ká rí pé yes, ọpọlọ wa ti settle, ká wá farabalẹ̀ ro ohun tó tọ́ tó yẹ fún ìran wa láti ṣe? Ọ̀gá ọlọ́pàá bọ́ síta ń sìn, newspaper gan tó gbé, ó ní ẹ lọ dira, ẹ lọ protect ara yín. Àwọn tó kàn ló mọ̀. Ojoojúmọ́ lẹ́bí sọnù nílùú yẹn tí wọ́n pa wọ́n pakúpa. Àwọn kidnapper ò rọgún iṣẹ́, àtọ̀sán àtàárọ̀ àtòru ni wọ́n fi operate. Ẹ̀yin dẹ̀ jókòó sórí ibi kíní. Ẹlòmíì wà nínú group, á ju voice message bí báyìí, ẹ̀ dẹ̀ gbọ́ báyìí, irú á dẹ̀ máa rúyè, ebi á dẹ̀ máa gbé yín bí ẹni tó yún ṣẹ̀ṣẹ̀ dúró sí lára pé ṣáyé lélẹ̀ báyìí. Ẹlòmíì tó bá ti lè rí pé òun ti wà láàárín àwọn èrò báyìí nínú group báyìí, ohun tí ò yẹ kó sọ lẹ́nu ló kọ̀ dẹ̀ máa bá sọ. Tẹ́ bá rò pé ṣọ́rọ̀ dẹ̀ lélẹ̀ ṣá, ṣé ohun tó yẹ ká ṣe lélẹ̀ àbí Yorùbá Nation? Ẹ jẹ́ àjọ gbọ́ o. Wọ́n ní ẹ àánú Àtíkù tuntun ti kówó yín lọ. Ẹ ẹ̀yìn báyìí já ti yín ni ẹ ìbànújẹ́ títí yín òun láyọ̀ títí wọn àwọn ẹni bíi èèyàn. Ó yá, ẹ jẹ́ àgbọ́. Ó yá, ẹ jọ, ẹ bá wa share o, ẹ subscribe sí YouTube wa.
Ó ṣẹlẹ̀.
Kò bá jáde o.
EFCC gbógun délé Àtíkù.
Okay now.
Àwọn EFCC ti kéde pé àwọn ń wá àna Àtíkù Abubakar, ẹni tó fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ obìnrin tó sì tún súnmọ́ ọ̀dà.
Àwọn wèrè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Íńtánẹ́ẹ̀tì mi yìí kò strong rárá. Ah, òun ló yí. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú o, íńtánẹ́ẹ̀tì fún mi ní problem gan gan. I'm just managing it. Mo lè sí ní kó bá mi ṣe íńtánẹ́ẹ̀tì.
Abdullahi Haski lórúkọ ẹ̀. Àwọn EFCC lọ́mọ ọdún 38, 38 ní. Wọ́n ló ga díẹ̀ pé ó sì mọ́ lára. Àdírẹ́sì Ìkòyí lẹ́kọ̀ọ́ ló fi sílẹ̀, níbẹ̀ nílé ẹ̀ wà, ibẹ̀ náà làwọn sì ti rí i gbẹ̀yìn. Wọ́n láwọn ò mọ̀ pé ìwé ìrìnnà pásípọ̀tì méjì ló wà lọ́wọ́ ẹ̀, pé nígbà tí àwọn kọ́ mú un, àwọn gba pásípọ̀tì ẹ̀ sílẹ̀ tí kò fi ní lè jáde ní Nàìjíríà. Àwọn ò sì mọ̀ pé méjì ẹ̀ ló ní. Wọ́n ní ìwé ìrìnnà kejì ló lò ní Jagunlabi bá tu, àfi bí òkété tó bá ojútùú míì jáde. Ó ti rìn jìnnà kí àwọn tó mọ̀ rárá. Wọ́n wá ní ẹni tó bá bá àwọn rí kó jọ̀wọ́ kó tètè ké sí àwọn, àwọn yóò sáré débẹ̀, àwọn yóò sì gbá a mú, àwọn kò sì ní tún jẹ́ kó bọ́ lọ́wọ́ àwọn mọ́. Ìkéde tí àwọn EFCC ṣe lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 22 oṣù kẹjọ 2025 yìí nìyẹn, tí wọ́n ní àwọn ń wá àna Àtíkù. Kí wọ́n tó kéde sí gbangba yìí, wọ́n ti wá a lọ́wọ́ ara wọn o. Àmọ́ níṣẹ́ lọ̀rọ̀ ọmọkùnrin náà dàbí abẹ́rẹ́ tó kó wọnú òkun, wọn kì í mọ bí wọn yóò ṣe wà, bẹ́ẹ̀ ni yóò ṣe ra bá fóbi iṣó. Nígbà tí wọ́n mú Aminu Tambuwal, àwọn EFCC ní o, nígbà tí wọ́n mú un lọ́jọ́ 12 oṣù kẹjọ tá a wà yìí, tó sùn bí oorun ọjọ́ 2 kan níbẹ̀ kí wọ́n tó jù ú sílẹ̀. Bákùnrin náà ti dé ló kó àwọn èrò jọ tí wọ́n ní àwọn wá pàdé ẹ̀, tí wọ́n ń jó lọ, tí wọ́n ń jó bọ̀, tóun náà ń bọ́ òsì bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, tó ń halẹ̀, tó ń pé ẹnìkan kò lè kó gìrìgìrì kan bá òun o, ẹkùn ògìdán olólà ijù lòun òun.
Ẹ má bínú o, network wa yẹn ó lẹ́tìkẹ́. Ìṣe manage, ìṣe manage o.
Halẹ̀ mọ́ tó ní òun yóò bá Tinubu náà tán bí owó ni. Àwọn tí wọ́n gbọ́n tí wọ́n sì mọ ọ̀rọ̀ òṣèlú dáadáa ti mọ̀ pé ọ̀rọ̀ Tambuwal yẹn
Èhé.
kò yàtọ̀ sí bí ìgbà tí wọ́n bá sọ òkú ejò sínú iná tó wá bẹ̀rẹ̀ sí í jó wèrèwèrèwèrè. Ìwọ̀nba agbára tó kù nínú ẹ̀jẹ̀ ẹ̀ ló ń lò yẹn kò
Oh. Fact, network yìí ní o, ẹ má.
Jẹ́ bí ọ̀pọ̀lọ́ bá sì fi ẹ̀yìn lélẹ̀, nǹkan ṣe é nìyẹn.
Wọ́n mọ̀ pé bí EFCC bá ti gbá àyàn kan mú bẹ́ẹ̀, nítorí pé àwọn olóṣèlú wa kì í jìnnà sí jẹkújẹ tí agbára bá wà lọ́wọ́ wọn, tí wọ́n bá ti gbá wọn mú, wọn kì í lè bọ́, nítorí wọn yóò kó ẹ̀rí gbogbo owó tí wọ́n ti jí. Àwọn owó tí wọ́n ti jí, wọn yóò kó ẹ̀rí ẹ̀ kalẹ̀ tí wọn ò sì ní lè jiyàn mọ́ rárá. Lọ̀rọ̀ yóò bá di ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ jẹ́ kí n ṣàlàyé, kì í ṣe bẹ́ẹ̀ yẹn gan lọ̀rọ̀ ṣe rí.
Wọ́n láwọn fine fine.
Ìyẹn làwọn olóṣèlú yẹn ṣe mọ ara wọn mú, tó jẹ́ bẹ́ẹ̀ nìkan bá ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ nínú wọn, àgàgà nígbà tí ọ̀rọ̀ bá ti di pé àkókò ìdìbò súnmọ́lé, kẹ́ni tó wà níjọba fẹ́ lọ fún sáà kejì, ọrùn ni wọn yóò ti gbàtọ̀ mú pẹ̀lú ọwọ́ líle, ni ò bá nílè yí orí sí ọ̀tún tàbí sí òsì, ni yóò bá máa mí pókan pókan. Nígbà tí wọ́n bá jàjà sọ ọ́ sílẹ̀ báyìí, yóò jókòó jẹ́ bí ọmọ ìjẹ̀ka tó jábọ́ lẹ́yìn ọkọ̀ ni. Wọ́n ti mú ti Tambuwal fún un báyìí. Bí ẹ bá sì gbọ́ ariwo míì láti ọ̀dọ̀ ẹ̀ wá, àfàìmọ̀ kó má jẹ́ ariwo pé wọn kò ṣe dáadáa sóhun ọjọ́ wà ní òun fẹ́ padà sínú ilé òfin. Ẹran ń lọ nìyẹn àkẹ́ ẹ̀. Òun náà sì lè bẹ̀rẹ̀ sí kọrin kí Tinubu. Kì í ṣe nítorí pé ó fẹ́ràn Tinubu o, ṣùgbọ́n nítorí pé tipátipá ni màlẹ́ fi gbà fún Ṣàngó ni. Àbí nígbà tí àrá bá sán wàrà, tí ìmàlẹ́ bẹ̀rẹ̀ sí jẹnu wúyẹ́wúyẹ́, téèyàn ò sì gbọ́ ohun tó ń wí, bóyá olúwa mi ẹ̀rọ ló ń wí ni, tá ló wà lè sọ? By force làwọn olóṣèlú fi mú ara wọn, pàápàá tí àsìkò ìbò bá ti ń bọ̀ báyìí, torí gbogbo wọn ló jọ mọ̀ láàrin ara àwọn pé gbogbo àwọn ló lè, ẹni tí ilẹ̀ bá mọ́ bá nìkan ni bàrá o, pàápàá ní Nàìjíríà tiwa. Àmọ́ bí ti Tambuwal yìí ti ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ èèyàn ti mọ ohun tó bá dé o.
Ẹ má bínú.
Wọ́n mọ̀ pé EFCC ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn rèé, kò sì lè pẹ́ tí wọn yóò fi máa kọlu àwọn olóṣèlú inú ADC, tí wọn yóò sì máa fẹ́ fẹ̀dí wọn síta fáyé rí. Níbi tí wọ́n bá sì ti ń fẹ́ fẹ̀dí wọn fáyé rí yìí, tàbí tí wọ́n ń fa ṣéènì lójú wọn bíi pé ọrùn wọn ni wọ́n fẹ́ jù ú sí, kálukú wọn yóò fẹ̀yìn fà, wọn yóò bẹ̀rẹ̀ sí fẹ̀yìn rìn, wọn yóò sì máa ṣe ohun tí ìjọba tó wà lóde bá fẹ́ kí wọ́n ṣe. Eléyìí ìbá ti ṣe é ṣe fẹ́nìkan o, bó ti wù kí tọ̀hún lágbára tó bí olórí ìjọba, bó bá jẹ́ àwọn olóṣèlú wa kì í jẹ àjẹbánu, tí kì í sì ṣe pé nítorí àti kówó jẹ lọ́pọ̀ ṣe ń lọ sílé ìjọba. Ẹni tí ò níṣẹ́ méjì ju olè jíjà lọ, bó bá gbọ́ ariwo "hey" ládùúgbò, eré burúkú ni yóò gbéjà sí i, yóò rò pé òun ni wọ́n fẹ́ mú ni. Àwọn tí wọ́n mọ ohun tó lè ṣẹlẹ̀ ti sọ náà pé ọ̀rọ̀ yìí yóò kan Àtíkù Abubakar tó bá yá o, nítorí ọwọ́ òun náà fi bẹ́ẹ̀ mọ́ dáadáa, pé wọn ò lè tú ẹrù ẹ̀ yẹ́pẹ́yẹ́pẹ́ kí wọ́n tó kun ẹrù ẹlẹ́rù níbẹ̀ o. Tí wọn yóò bá sì kun ẹrù, ẹrù ìjọba Nàìjíríà ni yóò jẹ́.
Ó bá tán. Ẹrù ìjọba àbówó wa.
Níbi tí àkàrà yóò sì ti tú sẹ́po nìyẹn tí kedere yóò bẹ̀ẹ́ wò. Àmọ́ níṣẹ́ làwọn kan ní kí ni atẹ́gùn yóò fi igi gẹdú ṣe? Ọ̀nà wo ni Tóyìn Fakù yóò fi gbélé lùwé? Bẹ́yìn díẹ̀ bá forí sọ àpáta, yóò kàn tó káyángá ni. Wọ́n ní kò sí bí àwọn agbófinró wọ̀nyí ṣe lè gbọ́n tó, kódà kí wọ́n jẹ́ EFCC jù bẹ́ẹ̀ lọ, tí wọn yóò fi rí ìdí Àtíkù. Wọ́n ní yóò fi ewé àgbo bò wọ́n lójú ni.
Ṣé ẹ gbọ́ àwọn wèrè?
Bó sì ṣe rí nìyẹn lóòótọ́ o, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìjọba tí Àtíkù máa ń bá jà ni wọ́n máa ń wà á dẹ, tí wọ́n sì ń fẹ́ mú un, wọn yóò fẹ́ gbá a mú. Àmọ́ bí wọ́n ti máa ń gbìyànjú tó, ọkùnrin ará Adámáwá náà ní ọ̀nà tó fi máa ń ta wọn yọ. Àfi ìgbà tí àwọn ọ̀mọ̀ràn tí mọ oyún ìgbín nínú ìkarahun bẹ̀rẹ̀ sí túdìí àwọn ọmọ ẹ̀, nígbà tí wọ́n sì wá tàwọn ọmọ ẹ̀ lọ́kùnrin tí wọn ò rí bí bá gbé e, nítorí tí òun náà ti fura pé apá ibẹ̀ yẹn ni wọn yóò máa kọ́kọ́ wá òun sí. Wọ́n bẹ̀rẹ̀ sí kọlu àwọn àna ẹ̀, àwọn tí wọ́n fẹ́ àwọn ọmọ ẹ̀ obìnrin, níbi tí pàkúté wọn sì ti bẹ̀rẹ̀ sí ré nìyẹn. Nígbà tí Àtíkù yìí dojú ìjà kọ Buhari rẹpẹtẹ ní 2019, àwọn EFCC sọ dáadáa. Àsìkò ìbò ni wọ́n gbà àna ẹ̀ kan mú, Abdullahi Babalẹ́lẹ́. Ọjọ́ kejì oṣù kẹta ọdún náà ni wọ́n mú un. Ọ̀sẹ̀ kejì tí wọ́n dìbò tán nìyẹn o, tí Àtíkù sì ń pariwo kiri pé ilé ẹjọ́ nìkan ni yóò gba ìjọba òun padà fóun, torí òun lòún wọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ń làwọn EFCC pákó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọkọ ọmọ ẹ̀ lọ́wọ́. Ìbí a ṣe ń wí, ẹjọ́ náà ò tí ì yanjú o, wálé ní wá lọ́la, kò sì tán nínú ọ̀rọ̀ wọn. Àfi bí àwọn EFCC yìí tún ní àwọn wá ọkọ ọmọ ẹ̀mí lásìkò yìí, Bashiru Haske. Ọ̀rọ̀ àrọ́ńdàrọ́ńdà owó dọ́là, kákó owó wọlé lọ́nà tí kò tọ́ àti gbígbaṣẹ́ olówó ńlá tí wọn kò sì rí ojútùú iṣẹ́ náà.
Lọ́wọ́ àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ NNPC, pàápàá ọ̀gá tuntun yìí, Bashiru Bayo Ojúlárí, ni wọ́n torí ẹ̀ mú. Àmọ́ ohun tí àwọn èèyàn ń wí náà ni pé àkókò tí wọ́n mú àwọn èèyàn yìí ti bọ́ sí àsìkò tí wàhálà òṣèlú ń lọ láàrin àwọn tó ń ṣèjọba lọ́wọ́ àti àwọn alátakò wọn. Ṣùgbọ́n o, èèyàn ò lè sọ pé onílé ṣe wọlé ẹ̀ láàjì o. Olè tó wọlé onílé lóru nìkan ló ní wàhálà. Bí àwọn èèyàn yìí kò bá lẹ́bọ lẹ́rù wọn, kò sí bí EFCC yóò ti ṣe máa lé wọn káàkiri. Lọ́wọ́lọ́wọ́ yìí, EFCC ti gbógun délé Àtíkù. Ṣé má ṣe lóògùn mámọ̀, ẹni bá ṣe yóò fojú ara ẹ̀ rí i. Ọláìwọlá Alága ló yẹ ọ̀rọ̀ àná Àtíkù pẹ̀lú àwọn EFCC.
Yes, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi. Ṣe rí wípé game ni wọ́n máa ń play? Ẹgbọ́n kan tó níròyìn yẹn sọ, wọ́n ní tó bá ti di àsìkò election, tí ìbò bá ti ń bọ̀, ìgbà yẹn ló máa rántí wípé politician kan o, ó kówó jẹ, politician kan o, ẹ lọ mú dáadáa, ó lè ní politician kan o, kinní kan ní game ní o. Ṣe ti ráyé lóde? Ṣé àwọn tó bá nífẹ̀ẹ́ ará ìlú, ẹ má bínú o, mi ò off camera o, mo gbé fóònù yẹn síbì kan ni, mo fẹ́ fáwọn nǹkan kan hàn wá. Òun mo ṣe wá bí gbé fóònù yẹn síná kí n fi ṣe tán, so that màá lè fi àwọn nǹkan tí mo fẹ́ fi hàn wá hàn wá dáadáa. Ṣé lásìkò tí election ń bọ̀ yìí, ṣóun ló yẹ kó máa fi ayé wa kó máa fi gbá game? Kẹwo game burúkú tí àwọn people yìí ń gbá. Tí election ò bá máa bọ̀, wọn ò ní rántí wípé ọkọ ọmọ Àtíkù ó kó owó jẹ, ó ní passport méjì, irú kan náà méjì, ó dẹ̀ ló fi sá lọ kúrò ní Nàìjíríà. Ṣé Àtíkù ó wá kéré nínú ayé tó máa wá farabalẹ̀ táwa wo Tinubu àti gbogbo àwọn ìsọ̀ǹgbẹ ìsọ̀ǹgbẹ ẹ̀ tó máa wá máa wò wọ́n níran káwọn fi dìbò? Ju gbogbo ẹ̀ lọ, ọmọ Yorùbá tàtà, ẹ̀jẹ̀ àmọ̀mọ́ ẹni tá à ń ṣe. Yorùbá nation, no going back. Ẹ má bínú o pé mo fi ọjà hàn yín o, ẹ wá bá mi rajà. Yorùbá nation, no going back. Òun ni ṣe rí gbogbo ìjà pẹ́pẹ́yẹ kò kàn wá o, ìjà pẹ́pẹ́yẹ kò kàn wá. Kódà kéèyàn gidi gan náà tún máa jà báyìí sí mi ìrọ́pọ̀ kan ọmọ Yorùbá. Gbogbo àwọn tó sọ wípé ẹ àwọn ò ṣe Yorùbá nation mọ́, tẹ bá ṣe Yorùbá nation, ṣèbí fáǹfààní ara yín ni. Tẹ bá tún wá kọ̀, tẹ bá lẹ́ẹ̀ní ṣe, ta nìyẹn ẹ máa jẹ? Ta nìyẹn ẹ ń jẹ lọ́wọ́lọ́wọ́? Ṣe báwa náà ní kọ́ ló máa ṣe tiwa níyà nílùú Nàìjíríà? Ṣebí ohun tá à ń bẹ̀bẹ̀ fún nìyẹn. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá tàtà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká remain focus láti wá gbogbo ọ̀nà bá ṣe máa gba ìran wa kúrò lóko ẹrú. Ọlọ́run á sì fún wa ṣe. Ojú ò ní tì wá, àwọn onílẹ̀ ò ní jẹ́ kójú kó tì wá láṣẹ Èdùmàrè. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Fáfàdé yìí, tẹ́ bá fẹ́ patronize mi, iṣẹ́ tí rí báyìí, àwọn aṣọ rèé o. Ṣé gbogbo àwọn aṣọ tẹ́ wá ń wò yìí, tó bá jẹ́ àwọn tọkùnrin yìí ni, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wo dàńṣíkì, ẹ wo apá ẹ̀, ẹ jẹ́ ìṣapá ẹ̀ dáadáa, ẹ má bínú o. Ṣé ti rí báyìí? Mo ní wọn ní size by size lóríṣiríṣi ni mo ní wọn. Ẹ wo eléyìí náà, ṣé ti rí? Ẹ jọ̀ọ́, patronize mi, ojú òní tí yẹn níwọ̀ àkísà kẹ́yìn aṣọ. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí àwọn kí ló ti pè ẹ ò three quarter tó jẹ́ wípé aṣọ àdìrẹ lọ́ fi rán wọn, ẹ pè mí. Mo ní wọn tó yapa lóríṣiríṣi. Mo láwọn tó mix pẹ̀lú materials, mo láwọn àdìrẹ oní two colour. Kò sírú àdìrẹ tẹ fẹ́ tí mi ò ní. Ẹ wo aṣọ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́, ó yapa. Kódà ibi tó pọ̀ dé gan, mi tí ríbi tò wọ́n sí tán. Àwọn ọjà ni mo kàn ṣe rọ́jò sí inú ilé bẹ̀ yẹn.
So àwọn ìtẹ́ bá fẹ́, ẹ jọ̀ọ́, ẹ patronize ibi iṣẹ́ tí rí. Àwọn ọjà ló kúnnú gbogbo carton tẹ̀ ń wò lẹ́lẹ̀ yẹn. Láìpẹ́ mi tí get àwọn nǹkan tí mo máa fi tò wọ́n. A ti fi gbogbo owó ṣòwò tán, kọ́ ló ń ṣàánú. Ṣẹ́ ti rí? Ẹ wá bá mi rajà. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items wa náà ni, gbogbo ẹ̀ náà ló wà available. Àwọn jewelries wa gan, gbogbo ẹ̀ ló wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Ìbàjẹ́ jewelries ni, ìbàjẹ́ wig ni, èyíkéyìí tẹ́ bá ti fẹ́ bẹ̀. Àwọn sample jewelries òun làwọn eléyìí. Mo ò títọ́ àwọn jewelries yẹn tán, mo sì máa tò wọ́n sí, àtàwọn wig. Ọlá pé mi ò tí get ibi tí mo fẹ́ kíní tí mo fẹ́ fi arrange àwọn náà dáadáa ni. Mo sì fẹ́ ṣe step sí gbogbo ibi báyìí so that màá lè rí fi to àwọn ọjà yẹn sí. Ẹ wo, òun ló wà nínú carton tí mo kàn ṣe kó gbogbo ẹ̀ jọ sílẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ẹ bá mi rajà. Mo láwọn aṣọ tó fine, àwọn fine fine jewelries. Gbogbo ọjà mi, gbogbo wọn ló mú yes. Ṣé ti rí wọn báyìí? Gbogbo wọn ló mú yes. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Mo láwọn ọjà tó fine dáadáa, àwọn fine fine wears, gbogbo ẹ̀ ni mo ní, àti wig. Mo láwọn nínú wig tó ti ṣẹ̀ṣẹ̀ dé. Mo láwọn jewelries náà, gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rà o. Nǹkan tí mo ń tà nìyí o. Ẹ̀ ní wà kísà kẹ́yìn aṣọ ẹ̀ nínú ìkànṣáyé yìí o. 76 Wentworth Street ni mo wà ní Hamilton. 76 Wentworth Street, Hamilton downtown. Ṣẹ́rẹ́ aṣọ tẹ́ ń wò yìí, mo ní wọn lóríṣiríṣi designer, àdìrẹ. Gbogbo àwọn aṣọ tẹ́ ń wò níwájú, yàtọ̀ sí lace nìkan, àdìrẹ ní gbogbo ẹ̀, including eléyìí náà, àdìrẹ ni. Ẹ wo bó ṣe look beautiful. Ẹ wo ṣòkòtò ló wà nísàlẹ̀. Ṣètìrì wig lẹ́ ń wò sàlẹ̀ bíbáyìí? Àwọn wig lẹ́ ń wò sàlẹ̀ yẹn tí mo gbé síbẹ̀. Ṣètìrì àdìrẹ ní gbogbo àwọn eléyìí báyìí. Lace yẹn nìkan ni kì í ṣe àdìrẹ. Mo dẹ̀ ní wọn lóríṣiríṣi. Àdìrẹ kan wọ̀ mí. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tìyìn ẹ ní wà kísà kẹ́yìn aṣọ o. Ṣètìrì báyìí? Òun nìyí. Ẹ wo bó ṣe beautiful, ẹ wo bó ṣe dúró re, ẹ wo bó ṣe mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items náà, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, àwọn nǹkan.
So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí lórí WhatsApp number mi. 76 Wentworth Street ni mo wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in, ẹ feel free, ẹ máa bọ̀ wá. Anything tẹ́ bá ti fẹ́, tó bá dẹ̀ jẹ́ àwọn product iléeṣẹ́ TL Natural Herbal ni, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ṣe, ẹ̀yin tẹ́ ní ìdògùn high blood pressure, agúnmu ni o, kì í ṣe chalk o, kì í ṣe tablet o. Agúnmu, ewé àti egbò, òun ni wọ́n fi ṣe. Òun nìyí. Ti high blood pressure wà, ti diabetes wà, ti jẹ̀díjẹ̀dí wà, ti manpower ó wà fún àwọn tí ò bá lè ṣe dáadáa. Ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ pé ẹ ti dàgbà, bóyá èjì ni ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, mò ń sọ fún yín pé tí ẹ bá lo àgúnmu manpower iléeṣẹ́ TL Natural Herbal yìí, ẹ máa dóbò jùgbà tẹ̀wọ̀n boys lọ. Ó ṣùọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀ bá ti 70 kẹtì 80, kò dé lẹ́ni side effect. Àwọn arúgbó wọ́n rà ní ọwọ́ mi. Àwọn èèyàn rà fún àwọn grandpa wọn tó wà ní village tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ àwọn ọmọ kéékèèké. Ọlọ́run gbọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ohun tó bá mú àwọn arúgbó tó ń lò tó ń ṣiṣẹ́, kí wá lóde tí ò ní ṣiṣẹ́ láyé ẹ̀yin tẹ̀ tí darúgbó? Ibi tẹ́ bá ti mọ̀ pé confirm yẹn, kó dé ní effect kankan tó máa padà cause fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí kí n ṣe kí ni kí n bá yín send any country. Germany ni, France ni, kí ló ti pè ní Hong Kong ni, any country, ẹ̀yẹ pè mí, màá bá yín send ẹ̀. Bá jẹ́ Dublin, anywhere, màá bá yín send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá dé wá Nàìjíríà náà, tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí, màá fún yín ní phone number wọn ní Nàìjíríà. Ẹ lè ra tọ̀dọ̀ títí yín náà ní Nàìjíríà ń bẹ̀. Ẹ ní ṣàìsàn lágbára Ọlọ́run, àní fàìsàn ló gbà. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ àtọ́jú ara wa o, ẹ má jà wòra wa níran o. Ogun Nàìjíríà kò ní jà wá o. Àní rí bànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí àti ará. So gbogbo nǹkan tẹ bá ṣáà ti fẹ́ bá mi rà, ẹ free free, ẹ pè mí sórí aago, ó wà available. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire o.